Ibi tó ń gbé nìyí o, a ti wà ń bẹ̀.
Ilé tí mo gbé, ilé tí mo gbé ni.
Ilé tó ń gbé ní, wọ́n fún wọn ní ọ̀fẹ́ ni pé kí wọ́n máa gbé bíbẹ̀. Ẹ ti rí, wọ́n fún wọn lọ́fẹ̀ẹ́ ni o. Wọ́n kọ́ bí uncompleted building ni. A ti wọlé o. Ọ̀dọ̀ wọn ní, ọ̀dọ̀ wọn ní o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ẹ wo ibi tó ń gbé.
Tá à ń gbé ni o láti 10 years.
Ẹ wò ó, Kò sí window, kò sí kíní ní ojú window gan. Kò sí. Ẹ wò, ẹ̀fọn ní, kò sí kíní lójú window. Ẹ wò.
Ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Ẹ wò. Àǹtí yẹn fine tẹ́lẹ̀ o. Ẹ wojú ẹni tán fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n fẹ́ ba yí ọmọ ẹni ẹlẹ́ni jẹ́, òun ní o.
Ẹ wá wo ohun tó sọ wá dà o láti 10
Ẹ wo tó sọ woman dà, ẹ wò.
Láti 10 years láti
Filter ló ń gbé kò, ẹ wò, mi ìfẹ́ lo filter o.
Màbúbù ti pé 10 years.
Ojú wọn ṣe rí rèé o.
A ti pé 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 Kò gbé kàn.
Ojú wọn ò dá. Ẹ ti rí, ìyà ló fi jẹ wọ́n.
lẹ́yìn Màbúbù kò tí Màbúbù ní kó send school fees, ìgbà yẹn ló pa fóònù.
Sorry.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Èmi Fatima Mọ́mọ́, Fatima Mọ́mọ́, ọmọ Nàìjíríà, ọmọ ajá náà ìkan.
Súnmọ́ mọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ìyà yìí ti pọ̀ ju o. Ìgbà tí mo wà ní ìgbà tó rán mi lọ sí school, mo ṣe tán lẹ́kọ̀ọ́ torí Èkó làwọn parents mi wà, Èkó lọ́wọ́. Ńgbà mo ka secondary school tán ni mo lọ sí Ìrè Poly. Ìrè lèmi àti Lukman olóòlóògẹ́ mọ́mọ́ wúlè mọ́tò Ìrè láti pàdé o. A dẹ̀ pàdé, ó dẹ̀ gba nọ́mbà mi, ó ṣà ń pè mí lọ pè mí bọ̀, ó lóun fẹ́ fẹ́ mi, mo ní mi ò lè fẹ́ léré. So mo ṣáà bó ṣe máa ń ṣe, ó ṣà ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ó máa ń wá. So kí n ṣáà ṣọ́ọ̀tì ọ̀rọ̀ mi, ó ṣáà dé pé àwọn ó ṣáà máa ń pè mí lọ pè mí bọ̀. So àwọn ọ̀rẹ́ mi máa ní à.
Wọ́n ti gbọ́rọ̀ yín tẹ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀.
Ẹ kú ti gbọ́ gbogbo ọ̀rọ̀ mi tẹ́lẹ̀. So ohun tó ṣàṣẹlẹ̀ ni pé ó wá sílé wa, òun àti bọ̀dá Ṣẹ́gun, wọ́n wálé, wọ́n wá pẹ̀lú àwọn àfáà kan báyìí, wọ́n kó àwọn àfáà kan báyìí wá pẹ̀lú ìyá rẹ̀, Alájà Wúlè Mọ́tù, wọ́n jọ wá. So ìgbà tán wá, wọ́n tọrọ mi nígbà yẹn, a ṣe introduction, wọ́n re èso, wọ́n rà sínú basket. Ọjọ́ yẹn ti ẹ̀yẹ mi tó ń pẹ́, inú àwọn family mi gan dùn wípé à ń pé ọmọ àwọn fẹ́ léré láì mọ̀ pé àwọn fẹ́ lọ jẹ́ ń bẹ̀. So bọ̀ kò dùn mọ́ àwọn family mi kankan nípa eléré ò kí ń tọ́jú ìyàwó, ṣùgbọ́n wọn pé èmi ni mo mọ tí mo rí. Ìgbà tí mo débẹ̀ tán, tí oyún pé 8 months ní Lukman olóòlóògẹ́ mọ́mọ́ ó lè mọ́tù ló gbé ìwà rẹ̀ hàn sí mi o. Girlfriend lóríṣiríṣi kò ṣe ń kà tí wọ́n á ń sọ̀rọ̀ pa wípé pé tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe ṣìnà, ẹ gbé lọ síta, kò yẹ kẹ́ ṣé hàn sí mi. So mo ṣe wá padà later, ǹgbà tí Màbúbù, tí oyún Màbúbù wà ní 8 months, ló wá sọ fún mi pé ẹ òun ti bímọ márùn. Nǹkan tó dẹ̀ sọ fún mi tẹ́lẹ̀, ọlọ́mọ méjì, ìyàwó kan, ìyàwó kan yẹn dẹ̀ máa ń jowú, lòun ṣe lé dànù. So nísìnyí báyìí sìn, ìgbà tí oyún ti pé 8 months, ó sì mọ̀ pé oyún ò ṣe ń ṣẹ́ mọ́, ló ṣe wá sọ fún mi pé Fátímọ̀, má bínú o, mo ṣẹ́ o, ìyàwó méjì lòun ti fẹ́ rí, ọmọ márùn. Mo ṣáà tún fìfẹ́ bá a lọ. Gbogbo time yẹn ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi, mo ṣáà fìfẹ́ bá a lọ. Gbà tó wá yá, ń tún ṣe wọléwọ̀de pẹ̀lú neighbor mi, yàtọ̀ sáwọn girlfriend.
Lórí bẹ́ẹ̀dì tẹ́jọ́ ń sùn.
Lórí bẹ́ẹ̀dì tá a jọ ń sùn. Ìyá ó wá jẹ́ ìyá fàyè wà nísàlẹ̀ torí upstairs three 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 bedroom flat mi. Ó sì mú ìyá fàyè láti ìsàlẹ̀, obìnrin yẹn náà, ìtura pé eléré eléré. Èmi dẹ̀ lọ ṣe irun, so Ghana weave ni mo fẹ́ ṣe. Ó wá ní èmi wá padà ṣe fixing. So gbogbo nǹkan tí mo fi ṣe fixing yẹn, mi ìpẹ́ bí mo ṣe dé báyìí, màbúbù, mo sì pọn màbúbù sẹ́yìn o. Bí mo ṣe dé báyìí, mo bọ́ wọn Lukman olóòlóògẹ́ mọ àríjà Portable bọ̀ tí báyìí sìn. Gbà tí oyún ti pé 8 months, ó sì mọ̀ pé oyún ò ṣe ń ṣẹ́ mọ́, ló ṣe wá sọ fún mi pé Fátímọ̀, má bínú o, mo ṣẹ́ o, ìyàwó méjì lòun ti fẹ́ rí, ọmọ márùn. Mo ṣáà tún fìfẹ́ bá a lọ. Gbogbo time yẹn ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi, mo ṣáà fìfẹ́ bá a lọ. Gbà tó wá yá, ń tún ṣe wọléwọ̀de pẹ̀lú neighbor mi, yàtọ̀ sáwọn girlfriend.
Lórí bẹ́ẹ̀dì tẹ́jọ́ ń sùn.
Lórí bẹ́ẹ̀dì tá a jọ ń sùn. Ìyá ó wá jẹ́ ìyá fàyè wà nísàlẹ̀ torí upstairs three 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 bedroom flat mi. Ó sì mú ìyá fàyè láti ìsàlẹ̀, obìnrin yẹn náà, ìtura pé eléré eléré. Èmi dẹ̀ lọ ṣe irun, so Ghana weave ni mo fẹ́ ṣe. Ó wá ní èmi wá padà ṣe fixing. So gbogbo nǹkan tí mo fi ṣe fixing yẹn, mi ìpẹ́ bí mo ṣe dé báyìí, màbúbù, mo sì pọn màbúbù sẹ́yìn o. Bí mo ṣe dé báyìí, mo bọ́ wọn Lukman olóòlóògẹ́ mọ àríjà Portable bọ̀ sọ́mọ Kódà ṣe oore ńlá gan, Pasuma ló play.
Lórí bẹ́ẹ̀dì.
Ẹ lè tag Pasuma gan kẹsàn pé oore ńlá tí Pasuma ṣe ní 2015, oore ńlá tí Pasuma ṣe, ẹ̀zẹ̀ ló gbé jáde. Èmi ni mo wà nínú poster yẹn, kò síbi tí poster yẹn ò sí. So tí Pasuma gan bá rí kíní yẹn, tag Pasuma kẹsàn pé Pasuma ọjọ́ náà tó tí Fatima tó kọrin fún, tó fi sáré tí ó fi sáré pé yàlẹ̀ yàlẹ̀ tó bá yẹ tápà lálẹ́ á sinmi agbájá. Ẹ tag Pasuma tó ẹ pé rọ́mọ̀ ń pa, ẹ tag Pasuma kẹsàn pé
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Oore ńlá tó ṣe ní 2020, 2015.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, àǹtí Fátímọ̀.
Ẹ̀zẹ̀ ní aṣèrò láti ṣe, ẹ̀zẹ̀ ló gbé jáde. Fatima ọ̀hún ló dìdàkudà yìí o. Ọmọ àríjà mo gbé káàkiri, màbúbù ti pé 10 years tí máa ń pe Portable pé kó san school fees màbúbù, kò ní á ní òun ò sí ráyè.
Ẹ kémi gbọ́mọ wá fóun, wọ́n ní àmọ́ gbọ́mọ wá pẹ̀lú ọmọ márùn tẹ́tí kó fún màmá, màmá dẹ̀ ti dàgbà. So Màbúbù náà máa pè é. So gẹ́gẹ́ bí pé ọmọdé máa ń nífẹ̀ẹ́ bàbá rẹ̀, ìgbà míì tí Màbúbù bá ṣe ń tó ọ̀dà sí bàbá Màbúbù yìí, á ní máa lọ bá daddy mi, máa lọ bá daddy. Mo ní à tó bá lọ bá daddy, ò lè rí ìtọ́jú, ò lè rí ìtọ́jú. Ilẹ̀ tí wọ́n fọ̀, mo ń fọlẹ̀ ní tó pé tí wọ́n bá ti dẹ́kọ̀ọ́, máa ń pákéjì ara mi, máa ṣe bí ìgbà tó yẹ pé wípé Ọlọ́run ti gbà fún mi. Ilẹ̀ mò ń fọ̀ ta, ilẹ̀ ni mò ń fọ̀ ta ni mo fi pákéjì ara mi. Kò sówó, kò sí nǹkan. Kódà ilé tí mò ń gbé gan, ilé tí mò ń gbé, ọ̀fẹ́ náà fún mi o. Wọ́n rí gbogbo wàhálà tí mò ń ṣe wípé èèyàn kan ló fi ilé yẹn ta mí lọ́rùn pé kí n máa sùn, kí n máa jí. Kódà àwọn méjìlá wà nínú ilé yẹn.
Báyìí nísìn, ilé yẹn ń sìn.
Náà ni.
Ilé yẹn ń sìn, wọ́n fẹ́ gbé ta, wọ́n ti fẹ́ tó ti fẹ́ wó.
Òjò tiẹ̀ ṣe ń rọ̀ báyìí gan, ilé ẹ̀kọ́ tiẹ̀ má lọ wó pọ̀. Olúwa ẹ̀kọ́ náà ń ṣàánú mi o, ẹ̀rù máa ń bà mí.
Ilé yẹn ti fẹ́ wó, ẹ ṣàánú wa o.
Gbogbo ẹ̀ kò ṣe ń túnṣe, kò ṣe ń gùn, gbogbo ẹ̀ ti rọ̀ fẹ́ kó gbogbo roof ilé yẹn ò dá mọ́. Ẹ ṣáàgbọ̀ kí mo ṣáà kí n ṣáà tiẹ̀ ọ̀rọ̀ pọ̀ ṣe rí life yìí, ó yẹ kí n ti ṣe tipẹ́ bọ. Àwọn èèyàn sọ pé kí n lọ, kí n lọ. Mo ní à ń pè mí like àwa tápà lójú tì í pé mi like irú nǹkan báyìí o, mi ìfẹ́ kan tó máa gbé mi sáyé, mi ìfẹ́ wàhálà. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi tó sọ pé ọ̀rẹ́ mi kan ló wá pè mí bí tí mo jókòó sí, ó ní à ìyá Màbúbù kan fìyà jẹrẹ ẹni, ó bímọ fún star tó yẹ kó jáde. Mo ní ẹ wo, 10 years lélẹ́yìí, ọmọbìnrin tí Màbúbù máa mọ bàbá ẹ, tí tó bá gbogbo wàhálà, ó fẹ́ fi wàhálà parẹ́, Màbúbù ó padà mọ bàbá rẹ. Ẹ jáde síta, jáde síta, pé tí Pọ́tébù bá tiẹ̀ máa gba Màbúbù, gbogbo wàhálà tó ti ṣe lé lórí kò ní gbé nǹkan. Mo ní ẹ wo, àwa tápà wípé bá a ṣe máa ń ṣe lọ́dọ̀ wa ni a máa ń forí tí ìyá ń tiwa, àdé à ń ṣe kébékébé káàkiri. Kí ṣáà bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣàṣe rí, wàhálà yìí ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà. Wàhálà yìí ti pọ̀ jù, ẹ ràn mí lọ́wọ́, torí láti jọjọ́ yìí tí wọ́n ti wá pé tí Màbúbù bá ti pe Portable, kò ní gbé call. Ìgbà tó wá yá ló wá fi nọ́mbà mi sí blacklist. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Mo dẹ̀ tí wọ́n ti pe màmá náà, tí wọ́n ti pe màmá, màmá máa. Wàhálà yìí ti pọ̀ jù, ẹ ṣàánú mi, wàhálà yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù. Láti àtìgbà tí Màbúbù ti pé, tó ti pé 10 years, Màbúbù sì pé, Màbúbù pé láìpẹ́, ó ti tó bí 2 weeks báyìí tí Màbúbù pé. Ìgbà tó gbọ́ tọmọ yẹn béèrè pé school fees òun báyìí, ó kọ̀ cut fóònù ni. Àtìgbà tó ti wá ń pe nọ́mbà Lukman olóògẹ mọ́, nọ́mbà rẹ̀ ò lọ mọ́, kò lọ mọ́ bọ́. Mo ti ní lẹ́mìí pé màá mú Màbúbù lọ, pé màá mú lọ sábẹ́ òkúta ní Èkè Ìjìgbò, pé màá mú lọ, màá lọ fi Màbúbù síbẹ̀. Ọ̀rẹ́ mi ló wá sọ pé à pé àǹtí Fátímọ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọmọ tẹ́ tí ń rè bọ̀ láti jọjọ́ yìí, tẹ́ bá gbọ́mọ yìí lọ, kó má lọ fi ṣògùn owó o, kó má lọ fi ọmọ yìí ṣògùn owó o, nǹkan kan mọ́ ní àpé tó bá máa jẹ́ kó lọ jẹ́, torí ó ti sú mi. Ṣé ń gbà mo tọ́mọ, 33,000 ni mo ń sọ part time, mo dẹ̀ ń fọlẹ̀ kí tó sọ school fees rẹ̀ ni. Ìgbà tí wọ́n tọ́mọdé 10 years, tí mo tọ́mọdé 10 years láti jọjọ́ yìí, tó tún wá lé ẹ̀kú mi bọ́, mo sọ pé kí Màbúbù ka primary four ló wà báyìí, Màbúbù fẹ́ lọ sí primary five. Tí Màbúbù bá ti ka primary five tán, mo sọ pé secondary school ni mo máa Màbúbù lọ ka secondary school lọ́dọ̀ rẹ̀, àtòkù àtàyèlẹ̀ kó lọ jẹ́, torí mo ti ṣe tó, mo ti ṣe tó. Àtìgbà yẹn báyìí, àtìgbà yẹn wàhálà ti pọ̀. Àtìgbà yẹn ni mo ti wọ́n ti ń gún mọ́ da gbogbo àwọn ọkùnrin, mo ti rí wọn ní ìrí ìkà. Mo ti dọ̀ àwọn family mi gan, àwọn kankan yín mú sí mi, ó ní ṣótán, mo lọ fẹ́ léré. Ìyá tèmi fẹ́ rí náà mo ti rí tó yẹ kí ti fẹ́ tápà ẹgbẹ́ mi, gbogbo àwọn ẹ̀gbọ́n mi, gbogbo àwọn tó fẹ́ tápà, gbogbo wọn yọ bí ọjọ́ ni tó ń tọ́jú wọn dáadáa. Ẹ kí ló wá dé? Ṣé wọn fẹ́ léré ni? Mo fẹ́ léré ni láti 10 years. Mo rò pé Lukman olóògé mo máa fojú ẹ̀ ní Gbogbo àwọn picture tí mo ti send, evidence mo ti send, gbogbo fọ́tò tó dà pọ̀.
Picture tẹ́ ti serve ńkọ́?
Àwọn mi, àǹtí Wùnmí, ẹ tag àǹtí Wùnmí, àǹtí Wùnmí mọ̀ mí mọ́ o. Gbogbo ìgbà yẹn jẹ́ pé tí time tí mo máa ń lọ sí ọ̀dọ̀ ẹ̀, tí mo máa ń lọ sábẹ́ Abẹ́òkúta ń gbà yẹn ní Òkè Ìjìgbò, gbogbo time yẹn àǹtí Wùnmí máa ń rí mi, bọ̀dá Ṣẹ́gun náà máa ń rí mi. Ẹ tag bọ̀dá Ṣẹ́gun náà tó wá pé rọ́mọ̀ ń pa bọ̀dá Ibrahim gan, mo ní nọ́mbà wọn lọ́wọ́, amájọ́ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, jẹ́ pé tó bá ti wà ní location, yóò gbé fóònù fún bọ̀dá Ibrahim ní kí bọ̀dá Ibrahim bá mi sọ̀rọ̀. Èmi Fátímọ̀ ọjọ́ náà rẹ̀, ẹ tag Pasuma náà, torí Pasuma náà òun ló ṣe oore ńlá késẹ̀tì 2015. Èmi lọ́ọ̀yà gbàdàgbà máa ń gbà yẹn. Wo bí mo ṣe dà báyìí o, torí wàhálà ọmọ ẹ̀ tí mo ń bá káàkiri. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí o. Ẹ wo wàhálà láti jọjọ́ yìí, láti jọjọ́ yìí, láti jọjọ́ yìí. Ṣe wọ́n lè sá pé mi ni mo wà ní poster yẹn, wọ́n lè sá pé mi mo wà ní poster yẹn láti jọjọ́ yìí. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, mo mọ̀ pé tí Lukman olóògùn tó bá wà nǹkan ṣe sí ọ̀rọ̀ mi, tó bá wà nǹkan ṣe sí ọ̀rọ̀ ọmọ yìí, gbogbo wàhálà tí mo ti ṣe láti jọjọ́ yẹn, Ọlọ́run ó bí. Tó bá dẹ̀ dá láyè, tẹ́ ẹ̀ bá tún dá, mo mọ̀ pé Ọlọ́run ó tún dá. Ẹ jọ̀ọ́, tó dẹ̀ ṣáà ràn mí lọ́wọ́ o, ẹ ràn mí lọ́wọ́ o. Bí mo ṣe lè sọ Yorùbá mi nìyẹn, torí kò síṣẹ́ o, kò síṣẹ́ o.
Kàwé.
Àyẹ̀ mo dẹ̀ kàwé, graduate lèmi náà, graduate lèmi náà, mo kàwé o.
Ibi tẹ́ ti serve wà? Picture tẹ́ ti serve.
Èmi náà kàwé o, mo kàwé o.
Ibi tẹ́ ti serve, ẹ mú picture ibi tẹ́ ti serve wá. Wàhálà ọmọ lẹ̀ ń bá kiri láti jọ ẹ̀.
Wàhálà ọmọ ni mò ń bá kiri pé kí Màbúbù ṣe. Èmi náà kàwé o, mo dẹ̀ ṣiṣẹ́ àwọn company tí mo ti ṣiṣẹ́.
Gbogbo wọn ò sanwó gidi náà nígbà tó sí connection, kò sólùrànlọ́wọ́. Gbogbo àwọn tó mi, gbogbo wọn ló yọ jù mí lọ. Ẹ gbà mí o, lóní pé mo ṣẹ́ mi àtìgbà tí mo dẹ̀ ti fi ẹ báyìí, àwọn family mi kò sí ìtọ́ràn mi lọ́wọ́ torí wọ́n ò fẹ́ kí n fẹ́ gan, wọn ò fẹ́ kí n fẹ́.
Picture of 37 ẹ mú wá. Àsìkò ti tó náà ni tọ́nà bá lásìkò ti tó láti joy.
Ẹ gbà mí o.
Kíyàn rí ọmọ fún good 10 years, kódà máa wẹ̀yìn wò.
10 years.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni o. Ẹ bá mi ṣàánú ọ̀rẹ́ mi o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ráàánú gbà o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Mabub.
Wàhálà yìí ti pọ̀ jù, ẹ ràn mí lọ́wọ́, torí láti jọjọ́ yìí tí wọ́n ti wá pé tí Màbúbù bá ti pe Portable, kò ní gbé call. Ìgbà tó wá yá ló wá fi nọ́mbà mi sí blacklist. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Mo dẹ̀ tí bá ti pe màmá náà, tí bá ti pe màmá, màmá wọn sọ pé ẹ àwọn ò gbàgbé Màbúbù, àwọn ò gbàgbé Màbúbù, kémi mú Màbúbù wá, kí mú Màbúbù wá. Ọmọ márùn dẹ̀ wà lọ́wọ́ tẹ́lẹ̀, ọmọ márùn wà lọ́wọ́ tán tọ́jú, torí ìgbà tí Màbúbù pé 2 years tí mo lọ sí Abẹ́òkúta, ìgbà tí mo lọ sí Abẹ́òkúta, mo rí bí àwọn ọmọ yẹn ṣe rí, àwọn ọmọ yẹn rí ráhùn ráhùn. So mo wá wò pé tí má tún ní kí n mú Màbúbù lọ, àwọn ọmọ tó ń rí tọ́jú ẹ́. So ìgbà tí mi ti wojú lẹ̀, nígbà tí Màbúbù wọn 2 years, nígbà tí mo ti wojú lẹ̀, bí mo ṣe wojú lẹ̀ pé àwọn ọmọ yẹn ò rí tọ́jú láti ìgbà tí Màbúbù wọn 2 years, òun ni mi ṣe kò mú Màbúbù lọ́mọ́. Màbúbù ti pé 10 years báyìí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí. Bọ̀dá Ṣẹ́gun mọ̀ mí, Bọ̀dá Ṣẹ́gun mọ̀ mí.
Kò send èló náà jẹ yín?
2,000. Gbà tí Màbúbù wọn 2 years, 2,000 ló fún.
2,000 náà fọ́mọ rí o.
Tí bá parọ́ lónìí, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kí má ṣàṣejèrè, ṣùgbọ́n tí n bá parọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, kí n jèrè o.
Kò sẹ́ni tó ní pé kí ẹ bọ́ síta o.
Gbogbo àwọn picture tó dà wá pọ̀ náà ni mo ti send yìí. Màbúbù sì pé láìpẹ́ yìí o. Ìgbà tó ní pé Màbúbù ló ń bọ̀ òun sọ̀rọ̀, tó ní pé ó tún ti gbé obìnrin míì sílé, ìyẹn náà tún tún bímọ. Ṣùgbọ́n mo mọ̀ pé bó pẹ́ bóyá, nípa àṣẹ tá fi nà yálé ni èyí tó fi nà mí náà, èyí tó fi nà tàwọn méjì tó lọ tó fi nà mí, á padà fi nà yẹn náà. Mo mọ̀ pé ìyẹn náà tún tún bímọ ọkùnrin fún. So gbogbo yẹn ò tiẹ̀ dùn mí, ẹ ṣáà gbà mí. Màbúbù ti pé 10 years. Mo dẹ̀ mọ̀ pé tó bá yá, Màbúbù ó mọ bàbá rẹ o.
Màbúbù rèé o.
Màbúbù ó mọ Portable. Tí Màbúbù bá ti wọ́n wo fíìmù, Màbúbù máa sọ pé daddy mi lélẹ̀, daddy mi lélẹ̀.
Ó yá, sọ̀rọ̀.
Màá ní daddy wèrè ogan ló ń sọ, daddy tó mọ̀ pé ó wà láyé kó kí wọn náà sọ̀rọ̀, kó sọ̀rọ̀ o. Sọ̀rọ̀ sókè.
Daddy wa fìyà jẹ wá, ẹ jọ̀ọ́, ẹ gbà wá o. Daddy wa fìyà jẹ wá o.
Ló bá ti pè wọ́n gbé call.
Ẹ jọ̀ọ́, ẹ gbà wá, ẹ jọ̀ọ́.
Mummy ẹ ní bẹ́ẹ̀ sanwó school fees àbí mummy ẹ kọ́ láti joy?
Mummy mi náà ń bá mi.
Ṣé daddy ẹ sanwó, ọ́ send owó school fees sí ẹ rí?
Daddy mi ò sanwó school fees.
Ẹ fi sí Airplane.
Àti 7 months. Àti 7 months ni wọ́n ti fi mí kalẹ̀.
Ẹ gbé náà síbẹ̀.
2 years ni wọ́n ti fi mí kalẹ̀. Kódà gbogbo ilé tá à ń gbé gan, wọ́n yá wa lọ.
Ẹ mú náà yẹn wá.
Mummy mi ń fi lẹ́tà, wọ́n fọ lẹ́tà fi tọ́jú wa ní. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá.
Wọ́n fún ẹ̀ tàfi tọ́jú ẹni.
Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Kódà kò sí kankan. Kódà ìgbà míì wọ́n máa sọ pé kò sóúnjẹ, wípé ká fara mọ́. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o.
Kí ni orúkọ ẹ?
Orúkọ mi ni Olówó Gẹ̀mọ́ Màbúbù.
Ó yẹ gbogbo orúkọ oúnjẹ tèmi dá sọpẹ́.
Mo jẹ́ tèmi já sọ pé Alábí Jùwọ́n.
Gbogbo orúkọ tó sọ nìyẹn.
Gbogbo orúkọ tí daddy ẹ sọ nìyẹn àbí?
Bẹ́ẹ̀.
Ok.
So kò sí kankan náà.
So èmi
Ẹni yẹn, ta ló ń pè náà?
Ìgbà wo ló pé 10 years?
February 6 yìí
Ó mọ̀ pé February 6 lọ́mọ yìí o. February 6, ọmọ yìí ti pé 10 years báyìí o. Ìgbà tí Màbúbù wà 2 years ló fojú kan Màbúbù gbẹ̀yìn o. Ṣé ọ̀rọ̀ mi ń yé yín ṣá? Ìgbà tí Màbúbù pé 2 years ni mo wá lọ yí pé màmá, ṣé ẹ̀ ní bá daddy Màbúbù sọ̀rọ̀, kán wá nǹkan ṣe sọ̀rọ̀, kán wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Màbúbù, kí ẹ kán bá wọn sọ̀rọ̀.
Ẹ gbé sí airplane.
Màmá sọ pé sùúrù, màmá ṣàṣà pé kí ní sùúrù. Gbà tẹ́ pé gbogbo ìwọ orí burúkú tó ń wù ó dùn mọ́ ìyá náà, ṣùgbọ́n lágbára Ọlọ́run, tá a bá da láyé, tá a bá dáadáa, Ọlọ́run ó tún dá. Ńgbà tí ọmọ àti ẹ̀sán pé kéèyàn má eléré, ṣé bí gbogbo àwọn eléré tó kù ṣe ń ṣe nìyẹn? Ṣùgbọ́n àwọn tó kù ń tọ́jú ọmọ, kò tọ́jú ọmọ. 2,000 ló fún Màbúbù rí. Gbogbo ẹnu mo fi sọ, àdàbí tó ń pé irọ́ lèmi Fátímọ̀ mọ́mọ́ ọmọ rékìá, àdàbí ọmọ náà kan.
Wàhálà ọmọ lẹ̀ ń bá kiri láti joy.
Wàhálà ọmọ ni mò ń bá kiri pé kí Màbúbù ṣe. Èmi náà kàwé o, mo dẹ̀ ṣiṣẹ́. Àwọn company tí mo ti ṣiṣẹ́, gbogbo wọn ò sanwó gidi náà nígbà tó sí connection, kò sólùrànlọ́wọ́. Gbogbo àwọn tó mi, gbogbo wọn ló yọ jù mí lọ. Ẹ gbà mí o, lóní pé mo ṣẹ́ mi àtìgbà tí mo dẹ̀ ti fi ẹ báyìí, àwọn family mi kò sí ìtọ́ràn mi lọ́wọ́, torí wọ́n ò fẹ́ kí n fẹ́ gan, wọn ò fẹ́ kí n fẹ́.
Picture of 37 ẹ mú wá. Àsìkò ti tó náà ni tọ́nà bá lásìkò ti tó láti joy.
Ẹ gbà mí o.
Kíyàn rí ọmọ fún good 10 years, kódà máa wẹ̀yìn wò.
10 years.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni o. Ẹ bá mi ṣàánú ọ̀rẹ́ mi o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ráàánú gbà o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀bẹ̀ la bẹ̀ yín o. Ìyà yìí ti tó gẹ́ o, ó ti tó gẹ́ o. Àdágbé àdásọ̀, Àdàgbé àdàfà.
Òun ni mo fi-
Ojú mi, gbogbo ẹ̀ ṣojú mi o.
Màbúbù ni mo fi gbogbo Màbúbù òun ni mo fi ilé ayé sí NYSC certificate mi rèé o, NYSC certificate mi rèé o.
Gbogbo ẹ̀ ṣojú mi o. Gbogbo ẹ̀ ṣojú mi o. Mo mọ̀ pẹ́ o, kò sí nǹkan tí Pictures bàtà yìí tí ẹ serve nǹkan ẹ ní bíbá.
Pé 2015, ilé ẹ̀ náà mo wà ńgbà mo serve. Ilé ẹ̀ mo wà ńgbà tí mo serve. Ilé ẹ̀ mo wà, ilé ẹ̀ ni mo wà, ilé ẹ̀ mo wà, ilé Portable ni mo wà ńgbà mo serve. Mo foyún serve gan ni, mo foyún serve ni, mo foyún serve ni o, mo foyún serve. Ilé rẹ̀ gan ni mo máa ń gbà lọ service ńgbà yẹn. Ẹ ṣáà gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó mọ̀ mí dáadáa o, kò lè dínà yìí. Àti Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá náà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Picture yẹn wà níbì kan. Ẹ ṣàánú mi o, kó ṣẹ̀tọ́ lórí ọmọ o, kó ṣẹ̀tọ́ lórí ọmọ rẹ o. Ẹ ṣàánú mi, kó ṣẹ̀tọ́ lórí ọmọ rẹ o, kó ṣẹ̀tọ́ lórí ọmọ rẹ. Wàhálà yìí ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù, wàhálà yẹn ti pọ̀ jù.
Ẹ ṣàánú mi, kó ṣẹ̀tọ́ lórí ọmọ rẹ o.
Wàhálà yẹn ti pọ̀ jù.
Wàhálà yẹn ti pọ̀ jù, kó ṣẹ̀tọ́ lórí ọmọ ẹ̀.
Ẹ̀yin náà fẹ́ live life yín.
Èmi náà ní life mi láti live o.
Ẹ rí àbí? Ẹ má worry tẹ́ bá ti rí.
Mo máa ń rí, wọ́n wà ń bẹ̀. Gbogbo fọ́tò Màbúbù ni, fọ́tò èmi àti Màbúbù ni.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
Fọ́tò ìgbà tí mo serve lélẹ̀, ìgbà mo serve Mo serve ní
Ìgbà tí wọ́n ń serve ní o. Ẹ wo orí wọn dáadáa ló fẹ́ wọn o.
2000.
Tó bá yẹ pọ̀ ọ̀rẹ́ mi rí dáadáa, kò ní fọ́rẹ́ mi o. Ẹ̀yin náà ẹ wò báyìí, ẹ bó ṣe sọ ẹni lẹ́ni dà.
Màbúbù tún rẹ̀ ń bí o, Màbúbù rẹ̀ o, ọmọ rẹ̀ nìyẹn o.
Ẹ rí pọ́mọ yẹn jọ ń bí. Ṣe ti rí? Ṣe ti rí?
Ìgbà tí mo serve
Ṣe ti rí? Ẹ mú picture ìgbà tí yẹn serve yẹn wá. Ẹ̀hẹ́n. Ẹ wò ó, ẹ wo bí ẹni lẹ́ni ṣe rí.
Gbogbo àwọn picture yìí gan, òun gan wo gbogbo àwọn picture yìí gbà yẹn.
Ẹ rí. Ẹ ti rí ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé o.
Ó jẹ́ ẹ máa ṣe DNA test, ẹ ṣé o.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Tó bá yẹ pé DNA test òun ló fẹ́ ní àti fi proof ẹ̀, ó ní ojú ọmọ ní ó ní o, ó ní.
Ẹ ṣé o. Bẹ́ẹ̀ni, ẹ ṣe DNA test o.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, tó bá yẹ pé rọ́ ni, ẹ̀yin pé ọmọ gan kó bàbá ẹ̀ tán ni. Ẹ ti rí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ìyà yìí ti pọ̀ jù o.
Ẹ ti pọ̀ jù, ó
Ìyà yìí ti pọ̀ jù o.
Bàbá Màbúbù, Màbúbù, àrèjà àrèjà, eléri ibú olòṣì. Mohbad ló kọ́kọ́ break record tó ní 10 years I no see mommy, daddy no get salary, stepmother no care. Àrèjà ni olòṣì ológo ológo 1 gigabyte tó ti lògbó ẹ̀tọ́ tó fẹ́ fi Lizzy Anjorin trend. Wọ́n lọ́mọ ẹni 10 years I no see daddy. Olórí ibú ìyá ọmọ ẹni òòrówó school ọmọ san ₦2,000, olóòfóhùn rí tọmọ fi gbé 10 years. Olóṣì ẹ kúntakúntè, ó dàbí aláǹgbá orí èṣù. Ó lè bọ́ta kó pin account number pọ́ǹpù Lizzy Anjorin ẹ. Ó lè bọ́ta kó máa wọ studio lórí burúkú, lówó wọ studio, kò rówó tọmọ. Ó ní baby mama márùn-ún. Ìyá ọmọ ẹni òkú ẹ báyìí kò jù báyìí lọ. Ó ní bíntì báyìí lókù ẹ, olóko bíntì olòṣì. Ààrẹ jáì tó fẹ́ fi Lizzy Anjorin gòkè wo kọ́kọ́ lọ lọ́tọ́jú abandon ọmọ ẹ, abandon làbùbù, bàbá làbùbù, bàbá làbùbù àbí màbùbù dẹ̀ lọ́tọ́jú abandon ọmọ ẹ, torí a máa take her case, we gonna contribute for her. Olórí burúkú, abímọ máa wọ, abímọ máa yàn, olóko òdìgbò lugi, olóko bọ́ńtrowé, olòṣì olòṣì, lọ́tọ́jú làbúbù àbí màbúbù dẹni. Ìyá ọmọ ẹ ń pè ẹ́, go answer àkọ́. Ó ló ti fi kọ́ lòun sí backlist. Olórí burúkú ẹ lè pàtẹ ẹ pọ̀ kó máa búya aláya ẹ tó rà ìyá ẹ pa àwítọ́ oláwọ̀ iye ọkọ̀ gbé fíìmù rọ sinimá kí Lizzy Anjorin tó ti jẹ́ pé multi billionaire, multi millionaire, billionaire, kó yẹ ṣe lọ máa struggle lọ́mọ kẹta wọn fíìmù 7,000 7,000. Kò ní dáa fún ẹ, bàbá màbúbù. Ó ní sóríire, ò ní jèrè, ó lọ ṣọlọ burúkú. Ìgbà tá ti rí ẹ tó ti lógo, tó ti lógo, àbí tó ń lòun bọ̀ sún ọmọ yankí. Ìwọ tó yẹ pé Lukumọ̀nù ọmọ inú igbó ni ẹ, Lukumọ̀nù ọmọ inú igbó ni ẹ. Ìwọ tó gbèrí mo fẹ́ fi Lizzy Anjorin gbèrí, kọ́kọ́ lọ tọ́jú abandon son for good 10 years.
10 years I no see daddy. Wo, wàá jẹ ṣégeyà, wàá jẹ ṣó lọ́la. Bàbá Màbúbù, gbogbo ọmọ Nàìjíríà, wọ ọmọ ẹ, ọmọ ẹni àti ìyá ọmọ ẹ, ẹ wo nǹkan tó sọ ọmọbìnrin ọmọ lọ́mọdà. She's a graduate. Ẹ wo nǹkan tó sọ́dà clean ní gẹ̀ yẹn ṣe tó fi ń tọmọ olórí búkú ọmọ Màbúbù. Ó pàtẹ ẹ̀pọ̀n, ń wọ studio left and right, right and left fún Lizzy Anjorin. Ó lọ ṣe bí pa àwọn ọmọ ẹ, tó ọmọ ẹ ń sùn. Ẹ wo fídíò yàrá tí ọmọ ẹ ń sùn àti ìyá ẹ. Ẹ wo olórí burúkú, àwọn pàtẹ ẹ̀pọ̀n, a máa bú Lizzy Anjorin, a máa bú ọkọ wọn. Ní Lizzy Anjorin fowó rọkọ òun kọ́. Olórí burúkú, wo ìyàwó ẹ bó ṣe dàbí àbádọ́n òkú ẹlẹ́dẹ̀. Ó máa àbádọ́n òkú ẹlẹ́dẹ̀, ikú ló máa pa ètò Ìbàdàn tó wo àjẹsọ́nọ́bà ọ̀la báyìí. Show Monday, TikTok ẹ get ready, Facebook ẹ get ready. A máa gbé ìyá Màbúbù wá tó máa ṣe show tó máa gbáskì. Bàbá Màbúbù, you go enter studio, you go tire.